Tún ti ń ṣẹlẹ̀, má jẹ́ ajáfira o. Lónìí ọjọ́ 19 oṣù kínní ọdún 2026 ní Tin Can Liverpool Bridge lápapá, òun ni táǹkà kan tó fẹ́ẹ́ ṣe U-turn ti ṣubú, ṣùgbọ́n kò já bọ́, ó hang sókè, dísù inú rẹ̀ sì ń dà sílẹ̀ lé àwọn èèyàn ń gbọ́ epo. Ìjọba Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ dákun, ẹ rán àwọn panápaná lọ bẹ̀ báyìí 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 kí iná tó ṣẹ́ yọ. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní oṣù 4 sẹ́yìn tí tankáà kan tó gbé epo ṣubú báyìí náà ni táwọn èèyàn ń gbọ́ epo lọ́wọ́, tí iná sì ṣẹ́yọ lẹ́yìn wákàtí 3 tí wọ́n ti ń gbọ́ epo, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jóná ráúráú. Ẹ má jẹ́ kó tún rí bẹ́ẹ̀ bí eléyìí. Ẹ máa pín fọ́nrán yìí o. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ rán àwọn panápaná, gbogbo àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò lọ sí Tin Can Liverpool Bridge tó wà lápapá. Ó ń ṣẹlẹ̀ lónìí ọjọ́ 19 oṣù kínní ọdún 2026 báyìí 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 báyìí, ní nǹkan bíi aago 10 sí aago 11 àárọ̀ yìí ní nǹkan ìṣẹ̀lẹ̀. Ó sì ń ṣẹlẹ̀ báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ bá wa pín fọ́nrán yìí o. Ẹ pín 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 pín. Àwọn aráabí ìgan ìṣẹ́ ti mú wọn lẹ́jẹ̀. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ṣé kò yẹ kó fi èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ṣàríkọ́gbọ́n, táwọn èèyàn ń gbọ́ epo rọ̀bì tí iná sì ṣẹ́yọ láìròtẹ́lẹ̀, tí gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ jóná? Àwọn tí wọn ò jóná pàápàá, ìlàjì ara wọn ti bàjẹ́ tí wọ́n wà láyé tí wọn ò kú. Ìmíì tún rèé o ní Tin Can Liverpool Bridge lápapá lónìí ọjọ́ 19 oṣù kínní ọdún 2026. Ẹ dákun, tìtorí tọ́lọ́, ẹ pín fọ́nrán yìí, ẹ pín kó wọ̀ gbòòrò ayé o. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ rán panápaná lọ ọbẹ̀. Ṣe rí báwọn èèyàn ṣe ń gbọ́ epo dísù? Kí iná má lọ ṣẹ́yọ. Ẹ dákun o.